Nǹkan tá a fẹ́ mú nínú ẹ̀, ẹ jẹ́ ká mú. Àbí òye yín?
Ó yé wa. Sà.
Nǹkan tá a fẹ́ mú nínú ẹ̀, ẹ jẹ́ ká mú. Ìkọ̀ ẹ má yẹ ká fetí ọ̀tẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣé ti gbọ́? Ẹ máa gbọ́ o.
Ẹ̀rọ ẹjọ́, ẹ má bínú. Ó jì tí èmi àti ẹ̀ àtijọ́ plan everything. Ìgbà tí mo ṣàtúbà sọ̀rọ̀ lálẹ́ àná mi understand nǹkan tóun náà tó wá sọ, because ọwọ́ ẹ̀ gangan làwọn fídíò ẹ̀ wà. Gbogbo bá ṣe dénú ilé lálẹ́ ọjọ́ yẹn tó fi dípá àwọn fídíò yẹn já nu yàrá tí Wùmí ṣáà ń pariwo dìde dìde, kò tí ẹ̀ ráyé wa ń time yẹn bọ̀ gangan ló wà lẹ́nu ọ̀nà wọn tí fídíò yẹn dẹ̀ àti audio méjèèjì ló wà lórí fóònù ẹ̀. Èmi dẹ̀ ti ṣàlàyé fún pé èmi máa kúrò Naija last week yẹn o, because òun ó fẹ́ move ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn parent ẹ̀. Next thing tó dẹ̀ tún bá mi sọ ní gbogbo alẹ́ àná tèmi dẹ̀ ń bá sọ̀rọ̀, ó dẹ̀ lóun feel safe, lóun gan ní láti kúrò Naija náà kóun tiẹ̀ tó lè drop anything. Èmi dẹ̀ understand it because gbogbo kíní ẹ̀wọ̀ ìṣẹ̀lẹ̀ àwọn agbọ̀n lè yọjú sí coroner ẹ̀.
Ta leléyìí tó fẹ́ kó OG yẹn? Ẹjọ́, báwo ni OG yẹn ṣe jẹ́ sí Mohbad?
Photographer ni, photographer.
Photographer, God bless you. Sòun náà wà nínú àwọn tó wà nínú ilé.
Ó wà nílé.
ní On the ní ọjọ́ Monday.
Láti jọ Sunday. Jọ Sunday, ọjọ́ lọ party ni.
Wọ́n jọ lọ sí show yẹn, wọ́n jọ lọ sí show. Á dà fún yín, ẹ ní sórí burúkú. Kid Boss, show ń bá mi lọ tó mọ story.
Bẹ́ẹ̀ ni Sàmú, bẹ́ẹ̀.
Ó mọ story yìí dáadáa.
Ẹ̀ òun náà ló play, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yeah, oya, let's go.
Because tá a bá yọjú sí coroner, àmọ́ plan tó ní tó bá lọ mọ ibi tí info ti leak ó.
Ṣe rí, ṣe mọ̀ wípé bí bọ̀bọ̀ bí gẹ̀ yìí bó ṣe lọ play voice note, ó ti bà evidence yìí jẹ́ ń bẹ̀ yẹn. Ǹjẹ́ believe?
Yes.
Ó ti bàjẹ́.
Kò ń ṣe irú eléyìí ló yẹ kó gbé síta rárá àtọ̀. Olórí burúkú ni lady yẹn. Ó mọ̀ mọ̀ wá fi cover shit.
Tó yẹ kó play kínní láti fẹ́ wá public sympathies, ó mọ̀ọ́mọ̀ lọ play kínní láti fi cover up.
na.
Defensive, yeah, defense Mechanism.
Defensive. Láti fi take defensive. God bless you. Now, láàrin èmi àti yín, tó bá yẹ pé wọ́n ń wá justice tó tọ́ tó tọ́ tó lórí burúkú yìí ń bá bàbá yẹn wá justice, ṣó yẹ kó play irú nǹkan báyìí? No matter any circumstance, any kan tí ò bá ṣẹlẹ̀, ṣó yẹ kó play voice note yìí? Ṣé ó yẹ kó play voice note yìí?
Kò yẹ kó play blue voice note báyìí.
Ó rí bákan bákan. Mo dẹ̀ wò pé wẹ́ bóyá tọ́lọ́mbà sábà ṣiṣẹ́, tó bá ti rí àwọn owó tó lóun ní, tó bá ti kúrò Nàìjíríà, èmi máa get back sí yín. Ẹ má bínú torí Ọlọ́run, mistake ni. Kò yẹ kí n ṣe contact yín, yẹ kí n jẹ́ kó nǹkan ti kúrò náà, kó ti kọjá síbí báyìí kí n tiẹ̀ tó contact yín.
Yes, ó said kó o arrange, ó jẹ́rọ o, kò jẹ́ òótọ́ o, kó o arrange bọ́mọ yẹn ṣe máa kúrò ní Nàìjíríà, kó o tiẹ̀ hustle láti wò ó pé kó o wá nǹkan láti fi threat wọn, láti fi dè wọ́n mọ́lẹ̀, because ẹ ti gbé síta sí èyí lẹ máa jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Tó yẹ kó o tan ọmọ yẹn, èèlò ní 1.5 million tó lè taka pé ẹ ò pé nǹkan ṣẹlẹ̀, ó fẹ́ ẹ fẹ́ fi wá justice. Ṣé kẹ́ wá ná 1.5 million yẹn, kò wá tó 70 million tẹ́ lọ ná dànù? Dá mi lóhùn, ẹ̀yin èèyàn. Ṣé kẹ́ ẹ wá ná 1.5 million fún àwọn ọmọ yìí, ṣé kò wá kò ju 70 million tẹ́ lọ ná dànù, tẹ́ ẹ̀ rí nǹkan show up pé nǹkan báyìí lẹ́bí ṣe? Ṣé am I making any sense?
Yes.
You are correct, sir.
Yes, sir. You are correct.
You are
Ẹ wá ná 1.5 million yẹn, kẹ́ ẹ tiẹ̀ fi rọ́, kẹ́ ẹ fi ra òótọ́, kẹ́ ẹ mú ọmọ yẹn kúrò Nàìjíríà, kẹ́ ẹ cover ẹ̀, kẹ́ ẹ fún ní security. Ṣé kò wá better 70 million tẹ́ lọ ná fún autopsy, 15 million àbí èlò lẹ́nu ẹ̀ ṣe autopsy?
Kò sí nǹkan kan tí wọ́n ṣe tán fowó yẹn ṣe tó jẹ́ tó mú nǹkan kan báyìí jáde. Wọ́n kàn náwó yẹn ni. Up until now, wọn ò tí ì lè ṣàlàyé. Ṣebí nǹkan tó ń ṣe lọ́fẹ̀ẹ́ òun náà ló jáde tán náà ṣe lọ́fẹ̀ẹ́. Owó ibo náà wá fi owó yẹn sí? Kí náà fowó yẹn ṣe? Still èébú ni wọ́n ń bú, because ọ̀rọ̀ wọn gan ò tiẹ̀ tí ì understand. Kí lẹ wá fowó yẹn ṣe? Owó ilé tí tó yẹ kẹ́ fi ṣe tẹ̀ tó dẹ̀ sọ pọ̀ fẹ́ lẹ fi ṣe.
Ń bo lówó yẹn wá wọlé sí? Gbogbo àwọn people yìí náà ti pín owó fún, including eléyìí tó ń bá tó ń coffee, including coffee ó ṣòpó.
Kid Boss, gbogbo wọn ló ń gbowó.
Èèyàn kan sanwó fún wọn.
Gbogbo wọn ló ń gbowó pátápátá.
I swear, gbogbo tó bá tẹ́ bá tó bá lè dig gbogbo kíní, gbogbo statement yẹn jáde, you will see. Wọ́n kàn lè má lórúkọ wọn directly láti fi gbowó because they are not in Nigeria ni. Èèyàn kan sanwó fún wọn, they are paying them. Eléyìí ò ń ṣojú lásán mọ́, 70 million.
Ẹ má bínú, ẹ ṣe.
Ṣé OG tó máa ń ṣeré yẹn? Àbí OG Williams?
No, OG OG tó máa ya ṣe tíátà ni.
OG Bàbá tó máa ń ṣeré ṣóun ni?
No, tó máa ń ṣe tíátà ni òpònú.
Ok, so òun náà fẹ́ travel lọ sí South Africa. Ok, so èlò ló máa cost ẹ tó bá fẹ́ lọ sí South Africa? Ẹ jẹ́ ká mọ̀, but ẹ kàn lè sọ̀rọ̀ báyìí kí n believe yín. A gbọ́dọ̀ ní evidence pókè o, ẹni ìfẹ́ lọ sí South, ẹni yìí ní nǹkan tá a sọ lọ́wọ́, kó má dàbí ọ̀rọ̀ àwọn Dàmọ́lá tó sọ pé àwọn ní fídíò bí mo bá di ṣe kú.
Ẹ tí ẹ mọ̀.
Wọ́n send fídíò 3 seconds.
So ẹ ti mọ̀ pé Yomi ò parọ́. So olórí burúkú Bukky Jesse yìí mọ̀ pé Yomi ò parọ́. Ṣe pé àwọn people mọ̀ nǹkan tó ń ṣe? Mo gbọ́ lórí platform kan láàárọ̀ yìí tí wọ́n sọ pé, "Ah, ẹ ti ẹ̀jọ̀ ẹja filẹ̀, bá a ṣe fẹ́ lé Yomi lọ ní kẹ́ ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wá ná, bá a tiẹ̀ fẹ́ bá a fẹ́ lé Yomi lọ." Ẹ máa wọ àwọn wèrè. Wọ́n ní ẹ tiẹ̀ jẹ́ ká gbogbo Mr Muiwa yẹn, Mr Muiwa ọ̀nà Muiwa yẹn kò tiẹ̀ bá òun, bá a ṣe fẹ́ lé Yomi lọ ní kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ wá ná.
Olójú ọ̀pọ̀lọ́ ló sọ bẹ́ẹ̀.
Gẹ́ẹ̀ tí ń rí yẹn, òun ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo wà ní FYP.
Òun náà ló sọ bẹ́ẹ̀.
Kí ló even kí náà ti ń pè sọ ọmọ Success náà, he was just talking ill of
Mo rí ọmọ Success pẹ̀lú àwọn Avengers.
Olórí burúkú
Èèyàn kan ló ṣe
Ẹ má ẹjọ ẹjọ ẹ fẹ́ sílẹ̀, ẹjọ tọrọ, ẹ má lọ mi, ẹjọ mi ò lọ káàkiri, ẹjọ.
Ah, ó ga o, kí ló dé tí gbogbo èèyàn ń change kíákíá báyìí?
Ẹ ṣáà rọra foníkálukú sílẹ̀.
Bóyá personal issue ni o, bóyá kò dẹ̀ ń ṣe o, àwọn ọlọ́mọ, but my own is everybody has been paid one way or the other, because eléyìí ò ń ṣojú lásán mọ́ fún wọn. Kò lè jẹ́ pé àjọ ń wá nǹkan kan náà tá a dẹ̀ jọ mọ̀ pé nǹkan tá à ń wá yìí, ó wà straight forward, tí ò tiẹ̀ ní sí rárá. You are contradicting yourself. O ní àwọn gbogbo àwọn tó wà nílé wọ́n mọ̀ sí, ó tún níjọba ló pa wọ́n fi rúbọ ni. Èwo la wá fẹ́ gbàgbọ́? Ẹni tó ń ṣojú public, àfi kó máa ránrí mọ́rọ̀ Ìyábọ̀ Òjó, kó máa ránrí mọ́rọ̀ tí kò kún ẹ, kó máa ránrí mọ́ nǹkan, kó máa sọ̀rọ̀ Lizzy.
Kid Boss, ẹ má ẹ̀yin náà máa Kid Boss, please listen.
I don't understand. Ma?
Ẹ̀yin náà máa ń sọ wípé kò ń ṣe gbogbo èèyàn ló máa follow Yomi. Àwa ti follow Yomi nìyẹn. Ṣé without those people ń sìn yìí, ṣé àwa ò ní ṣe nǹkan tó yẹ ká ṣe ni?
No, àwa move on, ṣe báwa kàn analyse Gbogbo yìí tó ń ṣe ò disturb Yomi.
Ibi táwọn choose ẹ̀. Ẹ má jẹ́ kán dárúkọ wọn lórí platform bàrà láti bíbá yìí kí wọ́n ṣe tí wọ́n lọ́tọ̀.
No, you know, bringing him, the talking ill of him, lèmi kàn sọ pé okay, o ò ní láti gbàgbọ́, but o ò ní láti kàn má gbélébù.
Àwọn ò lè a lè dictate fún wọn. Ẹ jẹ́ kán ṣe, àwa kọ́ la máa correct ẹ face ibi tá à ń lọ.
Ìkà ni wọ́n o, ẹ correct. Ìkà ni wọ́n o, ìkà ni wọ́n o. For how many months?
Ibi tó choose
Almost 2 years.
Kid Boss.
Ma?
Lọ́la tí after Bukky eyín aṣọ, ó mọ̀ pé òun ní voice note yìí lọ́wọ́. Ṣèbí after gbà yẹn lọ gba 5 million lórí platform, kò ṣáà mọ owó Access Bank, kò dẹ̀ mọ owó Wema Bank. Kí ló dé tí wọ́n lè fi 5 million yẹn kọ́ fi lọ gba òótọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọdé, kọ́ tiẹ̀ gbé wọn kúrò Nàìjíríà? Ó yá, evidence tó wà lọ́wọ́ yìí o, ó yẹ send ẹ̀.
Five 1.5, 1.5 kò tó 5 million rárá.
Láti ẹgbẹ́ 5 million pàwọn pọ̀tẹ̀ wọ́n fẹ́ lò fáwọn méjì, ó yẹ lò 5 million kẹ́tẹ́ pẹ́ gbà within 30 minutes lórí platform yín. Ó yẹ lò fáwọn ọmọ yìí, àwọn fi gba judgement, àwọn fi gba evidence tó wà lọ́wọ́ wọn jáde ni o. Ẹ lò yẹn, ẹ tó wá ní 3 seconds video, lẹ́yìn náà dẹ̀ mọ̀ pé 3 seconds video yìí ó real, tó tún jáde lẹ́nu yín pé 3 seconds video yìí, ẹ wá mú nítorí hatred, beef, ẹ wá kọ̀ má gbélébò, ẹ fẹnu ọ̀tẹ̀, ẹ fi bà ọgbọ́n ẹ jẹ́. Bàbá náà wá ń gbé igi ewédú àti pátákó padà. Ọlọ́run àdá fún ogun ọkọ̀ lóògùn Ọlọ́run.
Ẹ ni Bàbá náà wọ lẹ́yìn studio tí bàbá ṣe tán ní lẹ́yìn àwọn kankan tí bàbá ní tó jẹ́ personal belongings. Èmi ò rí any other thing. Now they will say they are doing underground, gbogbo underground náà lélẹ̀, underground bọ́ síta, kò sí nǹkan kan tá a rí mú bẹ́ẹ̀. Ah, eléyìí
Ẹ mọ̀ pé kò ń ṣe Bukky ọlọ́múrọ̀rọ̀ ló gbé second video jáde.
Èyí wọ́n ní àwọn lọ sí
Kid Boss, ó yá, ẹ sọ̀rọ̀ one by one, mo ń bọ̀, ẹ sọ̀rọ̀ one by one, one minute.
Gbà tí kò ti ṣe Bukky ọlọ́múrọ̀rọ̀ Òun ló gbé 3 second video síta.
Ok. Láti Òun ló gbé Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè gbà náà.
Wọn lè gbà.
Ṣe mọ̀ pé òun lòun nǹkan tiẹ̀ lọ́n fẹ́ máa tẹ̀lé? Tó bá ti jẹ́ lòmíì náà, wọn ò lè gbà nǹkan bẹ́ẹ̀ o.
Ẹ underground Serious.
Ọlọ́mú lọ́rùn. Òun ló ba gbogbo jẹ́, òun ló bàjẹ́, òun àti Mr Muyiwa. Olè náà nìyẹn náà, olè kò ní kankan tó bá ṣe.
Kid Boss.
Ṣé ní Mr Muyiwa yẹn, òun àtọwọn
Kid Boss.
Yes, ma. Mo gbọ́.
ìyá Mohbad máa ń sọ̀rọ̀.
Ẹ kọ́ sọ̀rọ̀ tán. Ọkọ̀ kan ẹ̀ bossman, ọkọ̀ kan mọ́gì pé ẹ kò bá sọ̀rọ̀ tipẹ́, kò bá sọ̀rọ̀, kò sí kan tí bossman lè sọ tipẹ́tipẹ́. Táyé ń defend pé táyé máa sọ náà ní defend pé àìrọ́ ní kí ọjọ́ wà ń bẹ̀ ní ọjọ́ ń pówó ni. Kò wà too late. Gbogbo nǹkan tí bossman sọ jáde kò wà too late. Bí ọ̀rọ̀ àná mi fẹ́ sọ̀rọ̀ yìí, ìgbà tí màá kọ́ pé àpé rárá pé ìjà ló dé lórí ń dòwe láàrin wọn, kò kí ń ṣe pé ọ̀rọ̀ ìjà ló dé. Bossman, mo ti máa ń watch máa yẹn tipẹ́ pé ó máa ń fẹ́ sọ ọ̀rọ̀ tó bá ti gbẹ́nu lọ́rọ̀ bàbá Mohbad lórí ọ̀dọ̀ Bùrọ̀dá Láti báyìí, "Ah, ẹ má sọ bàbá Mohbad bí o, ẹ má bàbá Mohbad bí báyìí." Bùrọ̀dá Láti máa ká sọ̀rọ̀ bàbá Mohbad yẹn. Ẹ mọ̀ yẹn tó ti nọ́rọ̀ tó ti ń gbénu láti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fẹ́ sọ, ó máa parẹ́ mọ́ ọ́nú pé "Ah, kò títa ẹ tó bá tásìkò wá kó sọ jáde." Kò tẹ́mi rọ́rọ̀ bossman àná yẹn tẹ́mi rí sí nìyẹn.
Exactly.
Kò tẹ́mi rí sí, kò kí yẹ bóyá ọ̀rọ̀ ìbóyá torí ìjà ṣáà tẹ́ pé ṣé bossman nìkan ló nọ́rọ̀ yìí nínú ni? Kò yẹ bossman nìkan náà, ṣé bossman nìkan ló wà nínú group ni?
Òun náà dẹ̀ mọ̀ pé nǹkan tó máa ṣe lélẹ̀.
Ó rí pé òun ti ń bá wọn wí, ó rí pé gbogbo àwọn táwọn jẹ́ justice for Mohbad, àwọn ti ń bá bàbá wí, bàbá ò gbọ́, bàbá ò dáhùn. Ṣé ìwà at first láti sọ̀rọ̀ yẹn jáde pé àkílò tiẹ̀ dé gan, àwọn yóò ṣòwò yín náà, ó ṣe kò ṣe bó jẹ́ ₦100, bossman náà ṣàyè máa filẹ̀ nínú owó yìí. Ah, Mr Andrew, gbogbo pátá tó ṣàlùwà ń bẹ̀, kò sẹ́gbẹ̀dì tí ò ní kinní lọ́wọ́ nu gbogbo wọn. Ẹni tó wá sọ̀rọ̀ jáde, ẹ wá ní ẹ kọ̀ máa gbélé bí wọ́n gbọ́dọ̀ gbọ́ bàtí gbogbo ọ̀rọ̀ yìí kò tí ń ṣe pọ́dọ̀ ló ti ń jáde, kò ń ṣàwọn ló ń sọ jáde, kò ń ṣọ̀dọ̀ wọn ní gbogbo àṣírí rẹ̀ ti ń tú. Nǹkan tó fọ́ ọ lórí tó ń dùn wọ́n nìyẹn. Orí dẹ̀ máa fọ́ ogun wọn pa náà, olórí burúkú olòṣì.
And again, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbà tí wọ́n dáwó fún wọn mọ́, tí wọ́n dáwó fún wọn mọ́, tó yẹ pé wọ́n ń dáwó sí Break the Silence, so ó wá di headache fún wọn.
Pé Bukky Jesse sọ pé
Wọ́n ti wò pé Break the Silence wá gba position àwọn, because kò sí tí wọ́n bá dáwó sí ọ̀dọ̀ wọn lọ́hùn, wọ́n máa pín káàkiri ní àárín wọn bẹ̀, so gbogbo wọn ní percentage tó ń gbà lórí ẹ̀.
Wọ́n gbà.
So because, yeah, gbogbo wọn ní percentage tó ń gbà lórí ẹ̀.
Ní ò tó bá ń ṣe bọ̀dá Yomi, ó yìí máa fù wa lọ.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn èèyàn yìí máa dáwó sí i, wọ́n máa fù wa lọ, wọ́n ń ṣe underground náà ló máa sọ.
Ṣe wá mọ one funny thing láàárọ̀ yìí? Nígbà tí mo wà ní FYP àwọn platform yẹn, mo á ń gbọ́ tó ń sọ̀rọ̀ pé nísì next kinní kan tí ẹni tó wá, doctor tó wá kọ, tó wá ka autopsy yẹn, òun ló wá fẹ́ gbé sí kinní sí, wọ́n tẹ̀ tí ń fún ní wòtòwòtò ń sìn. Nǹkan tí ó ṣe is going to explain àwọn tí ń ṣe underground, bó ṣe máa gbé, bó ṣe máa ṣe kinní kan kinní kan underground yìí náà ni. Náà wọ́n wá dé, àwọn lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àwọn fẹ́ sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé àwọn ti ṣe autopsy yẹn o, so he should now continue, he should come and continue from there. So imagine.
Orí láàárọ̀ tá arúgbó sunkún ọmú.
Nítorí pé Mr. Yomi ti sọ pé òun lọ síbẹ̀ náà ṣe fẹ́ sáré ṣe yẹn, torí ẹ̀ la ṣe máa sọ pé sometimes kọ́ máa sọ àwọn strategies wọn mọ́ online.
That exactly.
Torí pé Yomi ti sọ pé òun lọ síbẹ̀, fẹ́ sáré lọ
Èmi gan máa private chat wọn if he has any information to make use of tó jẹ́ vital information, come máa discuss it openly, we the public will understand.
Tó bá lọ anywhere.
Tó bá kọ̀ bọ́ta pé ah, àwọn ní project kan ò nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí, pé project kan wà tó dẹ̀ wà important táwọn máa ní ìdí kan báyìí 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 báyìí, wọn ò ní láti analyse pé ibi táwọn ń lọ ni ibi táwọn fẹ́ dé.
Ní ọjọ́ tí
Madam Leo, Madam Leo.
Kọ́kọ́ pè ní project, tó bá ti pè ní ma
one by one. Ah, tẹ bá rántí ọjọ́ tí
kọ́kọ́ pè ní project.
By one.
Bukky ṣe show last, tẹ bá rántí pé èèyàn kan comment pé wọ́n àbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó wá dáhùn pé kí ló kọ́kọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń bẹ̀, ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ là ń sọ ń bì báyìí. So ẹ yẹ kẹ́ mọ̀ pé wọn ò ní plan Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́lẹ̀ nìyẹn bó ń torí pé wọ́n ti gbọ́ kíní yẹn lẹ́nu Mr. Yomi nsìn, wọ́n fẹ́ make move yẹn. Tẹ bá tún wá rí show tó ṣe tó sọ pé òun fún bàbá ní evidence, òun ọ̀dẹ̀ ṣe nǹkan kan sí bóyá wọn wá justice fọmọ. Ṣé ẹ ti gbà pé Yomi àti anybody ò sọ pé bàbá gan wá justice fọmọ tí wọ́n fi ń castigate Yomi? Òun dẹ̀ ló sọ gbogbo ẹ̀ ń sìn yìí, kò sẹ́yìn nǹkan tó go against ẹ̀. So wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n ń take side ní àdẹ̀ lè rí justice bẹ́ẹ̀ yẹn. So ni mo ṣe sọ pé ká move forward, ká mú nǹkan tí Bukky sọ. Kò tí ì sí host bọ́dà láti ò sọ bẹ́ẹ̀ tó fi ń bú wọn, Yomi gan ò sọ bẹ́ẹ̀ tó fi ń bú.
Òun dẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n tún rẹ́rìn, wọ́n bá ṣeré. So ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ fún wọn nìyẹn.
Mr. Ayọ̀, Ṣe rí, one thing about Yomi, even kan bu láti èní títí di 100 century, nǹkan ibi tó ń lọ yẹn, tó ń focus sí yẹn ló máa lọ. Kò ní dá wọn lóhùn, kò ní fún wọn ní audience of that insult, because wọ́n máa fẹ́ fi insult yẹn, wọ́n máa fẹ́ fi máa scatter plans ẹ̀, and it's not going to work. He's someone who is focused, he is intelligent. So kò sí báyẹn fẹ́ ṣe tó máa ní àwọn bu àwọn gbé fọ́tò ẹ̀ síta, àwọn gbé fọ́tò family ẹ̀ síta, kìnìkan kìnìkan. He will not even answer them. It's only once in a while ló kàn lè fi wọ́n pa, ló kàn máa rẹ́rìn pé ah, bye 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 bye, that's it.
Ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ kó round up.
Ẹ jọ̀ọ́ mà.
I love la àlàyé, jẹ́ kí mọ̀mí leo round up, ẹ jọ̀ọ́.
Ok, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ mute fún wọn.
Ok, I love Allah, ẹ lè sọ̀rọ̀.
Èyí tí Bukky tiẹ̀ gbé jáde tó ní òun ti gbé fún bàbá, ṣe bí orí black cap yìí la wà lákọ̀ọ́kọ́ tó jáde tó wá bú bàbá, kí ló dé tí ò pariwo síta? Tí ò bá kí ń ṣe pé olè lòun náà, tí ò bá ṣe pé ó mọ̀ nípa owó, bọ́n ṣe pín owó, bọ́n ṣe ṣàpapín owó olówó, owó gbogbo public, tó ṣẹ̀ jẹ́ ìsìn ló ṣẹ̀ wá ń gbé jáde pé ẹ bàbá, kí ló dé tí ò pariwo síta tó mọ̀ pé òun gan wá justice gidi, tí kò ń ṣe fake life, fake life ni wọ́n ń ṣe lórí justice? Kí ló dé tí ò pariwo síta tó mo rí evidence báyìí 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 o, mo gbé fún bàbá o, gbogbo ayé ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ ń dáwó ẹ wá gbọ́ o, bàbá lòun ò ní nǹkan kan ṣe sí o? Kí ló dé tí ò pariwo síta ń gbà yẹn, tó jẹ́ pé ìgbà tí Òdùmùsù wá jáde lòun ṣẹ̀ mọ̀ pé òun máa gbé jáde kán lè sọ pé èèyàn gidi ni?
Kò lè sí gbọ́ gbogbo Bukky sọ pé òun fún bàbá evidence, bàbá ò wá.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká bi Bukky léèrè, kí ló dé tí ò gbé jáde ńgbà yẹn?
Ariwo ẹ̀ náà la máa pa ń sìn pé Bukky sọ pé òun ti fún bàbá l'evidence, bàbá sọ pé òun ò ní nǹkan tóun fẹ́ fi ṣe o.
Bóun fún bàbá l'evidence, kí ló dé tí òun ò gbé jáde, kò pariwo bó ṣe máa ń fẹ̀ fún, bó ṣe máa ń ṣe, ó máa ń ṣe yín ẹ̀ bí ọkọ̀ ìjọba yẹn tó máa fi ń pariwo, tó máa fi ń mú àwọn èèyàn tí ò yẹ kó mú sọ́wọ́, ìyí tí ò kàn tó máa fi ń dá sí yẹn?
Bukky Jesse sọ pé òun fún bàbá l'evidence o.
Kí ló dé tí ò ṣe pariwo yẹn jáde pé mo fún bàbá ní evidence o, bàbá lòun ò ṣiṣẹ́ kankan lórí ẹ̀ o, gbogbo ayé ẹ wá gbà mí o, mi ìwà mọ justice tí bàbá ń wá o.
Ó ti sọ kí ló sọ last week? Ó ti sọ last week yìí náà, ó ti sọ ní last show ẹ̀, ó ti sọ. Ẹ má tún sọ pé kí ló dé, ẹ má jà
Kó tó di ọdún yìí nǹkan, kó tó di ọdún yìí, kò ń ṣọdún yìí ló ti náà gbé òun fún bàbá ní evidence, bàbá ò ṣiṣẹ́ sórí ẹ̀ náà.
Ẹni pé tó sọ yìí ni kẹ́ ká máa sọ. N tó sọ Ẹ ó ṣẹ̀ sọ yẹn náà, ó sì wúlò, ó sì wúlò, ó sì wúlò.
Ó ṣẹ̀ sọ ni.
Bàbá lòun ò fẹ́ justice.
Ó sì wúlò nígbà tí wọ́n ti fẹ́ sọ di fracas tó àwọn tí ò yẹ kán máa bú èèyàn kan tó ń gbé èèyàn kan jáde tí wọ́n ń bu, tó ti fẹ́ di wọ́wọ́wọ́.
Bukky Jesse sọ bẹ́ẹ̀.
Ṣé ìsìn ló yẹ kó ṣẹ̀ gbé jáde nígbà tó ti mọ̀ pé ejò ti gbówó onígbó kan mì?
Bukky nǹkan tẹ́mi ṣàmọ̀ ni wípé nǹkan tẹ́mi ṣàmọ̀ ni wípé Bukky Jesse ti sọ fún wa wípé òun fún bàbá ní evidence, wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí, wípé òun ò tiẹ̀ understand bóyá bàbá gan òun fẹ́ justice bó ṣe sọ nìyẹn.
Èmi ò kọ̀, èmi ò kọ̀.
Báwa náà dẹ̀ máa bá sọ bẹ́ẹ̀.
Ṣé ìsìn ló ṣe yẹ kó gbé jáde ìgbà tóun náà mọ̀ pé òun wá justice òdodo? Ṣé ìsìn ló yẹ kó ṣe gbé jáde?
Nìyẹn ṣẹ́yìn ló ń believe yẹn ni.
Effort. Ta ló wà ní effort yẹn jọ? Ẹ hold on.
Kọfí.
Effort.
Kí Kọfí sọ̀rọ̀.
Effort.
Ẹ má bínú, mo fẹ́ bọ́lẹ̀ ní bọ́dá láti ẹ má bínú.
Kí Football.
Oya, oya.
Ok, ọ̀rọ̀ kan fún ni mo fẹ́ sọ. Ṣé ẹ̀rí pé ìbúndùn kan fún ni Kid Boss wèrè mà ti yíra padà, ó ti lọ kọ́ṣọ charity nígbà tó ti ní kó lóorùn pé kò kí ń wọṣọ. Ẹ rí pé gèlè ọ̀fọ̀ tó máa ń wẹ̀ yẹn, gèlè dúdú, ó ti ṣí kúrò lórí, ó ṣẹ̀jẹ̀ ká mọ̀. So ebú ń dùn àwọn tá à ń bú pé olóòórùn ni. Wọ́n rántí ọjọ́ tí ẹ this man, mo ti gbàgbé orúkọ ẹ̀, tọ́wọ́ bu ní bíbá pé olóòórùn alábíyárùn àti bẹ́ẹ̀ máa ní kọ́ńfímà ti lọ change aṣọ, ó ti lọ ra pyjamas mi ní charity store.
Ó ti ń kun mọ́jú, ó ti ń kun mọ́jú.
Á dà fún yóò ti change, ó fẹ́ dòkú gbẹ̀yìn gbani kọfí ò ní kú, èèyàn kú kọ́ ló ń kú mọ́jú ni.
Àbí ẹ fẹ́ rí sí.
Kọfí ti kú ni now. So èébú ń dùn, ó dẹ̀ ń jowú. Kí ni problem kọ̀ǹfù náà? Kọ̀ǹfù bàdàlà tí ò lè fẹ́ máa kú, kí ló dé? Ọmọ ọ̀dọ̀ Bukky and Bukky ń sọ gbogbo kinní yìí, kò ṣe fídíò fún Bukky o. Gbogbo nǹkan tí Bukky bá ti sọ lọ́dọ̀ wọn, òun ló right. Àbọ̀dẹ̀ ní kọ̀ǹfù kọ̀ǹfù ọmọ ọ̀dọ̀ ń tẹ̀lé Bukky, wọ́n máa jùgò fúnra wọn gbẹ̀yìn ní nàá. Àbí Bukky kan ni èpè lọ́mọ náà máa ń gbéṣẹ́ Manchester náà. Bukky tí ò gbádùn, Bukky wá jẹ́yàn ọ̀rẹ́ mi tó ń tẹ̀lé wèrè káàkiri aláyébàjẹ́.
Nǹkan tẹ́ ẹ mọ ohun tó ń dùn mí jù ni Bukky máa sọ̀rọ̀ ẹ̀ nílé Ẹ ní lè ta Ẹ ní lè takò Bukky Jesse.
Àbí o. Wọn ò ní castigate òun now because she says rubbish. Ó ń jẹ́ ká so fídíò yẹn ti wà lọ́wọ́ ẹ̀ látọjọ́ yìí. Àfẹ́mí àfẹ́mí, èmi ni màá wá justice ló ṣe ń tọ́jú ẹ̀. Ó dẹ̀ ní Mr. Yomi ò ṣiṣẹ́ síndìn tí Mr. Yomi sọ nìwọ́n náà sọ. Olórí burúkú làwọn vengeance yẹtí sound wéré làwọn people yìí nà.
Ẹ má dákọ̀ àwọn yẹn lórí
Fúnra láti ẹ máa bá ṣẹlẹ̀, ó dàbọ̀.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre.
Thank you, ma.
Mi ì fẹ́ fún àwọn yẹn ní relevance rárá.
E football.
Effort, effort, ṣé effort ni?
E football ni mò ń wò, arena.
Football.
Wọ́n ti lọ.
Ẹ jẹ́ máa play.
Jèsè yẹ́nìkẹ́ Blessing máa sọ pé "Daddy mi, daddy mi."
Okay. And another question, ṣé yìí wà ń bẹ̀ gangan nígbà tí kìíní ṣẹlẹ̀ ní? Ṣé yìí wà ń bẹ̀? Ṣé yìí wà ń bẹ̀? Mo mọ̀ pé ìlú má sí bẹ́ẹ̀ gbà tí Mohbad, tí Wùnmí pa Mohbad sínú ilé o, sínú yàrá yẹn. Ṣé yìí wà ń bẹ̀?
Ẹ máa gbọ́, nígbà tó mọ̀ pé Wùnmí ló pa Mohbad, kí ló dé tí Bukky Jesse tún jáde síta tó sọ pé gọ́ọ̀mẹ̀ntì ló pa Mohbad? Ẹ dá mi lóhùn. Nígbà tó mọ̀ pé Wùnmí, gbogbo wa mọ̀ pé Wùnmí ló pa Mohbad, why do you come out again pé gọ́ọ̀mẹ̀ntì ló pa Mohbad, pé wọ́n fi iṣẹ́ ṣọ́, àbí kí ló ní wọ́n fi ṣe náà, pé wọ́n fi dájọ́, àbí kí ló ṣe sọ? Ẹ rán mi létí ẹ̀yin comment section.
Ó náà fi dájọ́.
Ó ní wọ́n fi dájọ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló pa.
Wọ́n fi ṣe ètùtù, wọ́n náà fi ṣètùtù ìlú.
Ibi tí gbogbo wa tòsí, tí gbogbo wa mọ̀, tó dá gbogbo wa lójú ni pé Wùnmí ló pa Mohbad, Wùnmí ló pa Mohbad. Why now you, why tó fi wá bring up government this time wípé ó tún fẹ́ dà wá lọ bá government, ká lọ máa attack government, ká lọ máa attack government? Ẹ wọ́n bá yẹn ń divert wọn, wọ́n dẹ̀ náà wọ́n wá justice. Tó bá pẹ́ lórí bí ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ni, àwọn olórí burúkú yẹn wọ́n á ti máa tákù wa.
Brother tí ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè nǹkan. Ṣé àwọn Nàìjíríà government wa ìdópò ó accuse wọn ni o, ó accuse government ni o, ṣé wọn ò lágbára láti competition pa níbi tó wà ń bẹ̀ yẹn, àbí kọ́ gbé ni? Ìdópò mi ò understand our government. Ẹ lè sọ̀rọ̀ against àwọn ìlú foreign country yìí, ẹ wà nílùú wọn àbí ẹ sínú ìlú ẹ wá sọ̀rọ̀ against wọn? Ah, no, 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 ṣé wọn lè gbé ni?
Ṣé kọ́ ṣé ẹ má bínú, mo kí gbogbo lé o, kí bọ́ọ̀sì I love
Bukky tó lè wálé, tó lè dé Nàìjíríà mọ́.
Leo the twins, kí bọ́ọ̀sì ẹ ṣe àná o, àgbàgbà tó fún wa ní tán donate ó fún wa lánàá o, thanks so much, kò ní tán lọ́wọ́ mi o. Ok, ó dáa. Ta ni gọ́ọ̀mẹ̀ntì, ta ni ìjọba gẹ́gẹ́ wà nígbà pé àwọn sáwọn tó ti gbàbọ̀dì fún ara wọn already? Mo béèrè lọ́wọ́ yín ni o, ṣé gọ́ọ̀mẹ̀ntì gùn ti gbàbọ̀dì fún láti 18 months fúgbà tá a wà yìí, tí àwọn tó ń ṣẹ̀ tó ń rìn káàkiri títì tí wọn ò mú wọn tẹ́pẹ́ tó tó ń bá àdìẹ ọ̀nà gbá sí gbàgà tó ń gbá sẹ́wọ̀n?
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap.
Tóun gọ́ọ̀mẹ̀ntì gan, ó yẹ kán lọ gbé Bukky.
Ẹ wà nílé jọ yẹn, ṣé wà nílé?
Ó yẹ kán gọ́ọ̀mẹ̀ntì gbé Bukky Kí wọ́n
Ẹ wà ní àwọn tó sọ pé 15 tó wà nílé yẹn, ṣé ẹ wà bẹ́ẹ̀?
Pẹ̀lú ma, bẹ́ẹ̀ ni, mo wà nílé, gbogbo aláwa nílé lálẹ́ ọjọ́ yẹn.
Ọmọ yìí ní gbogbo wa la wà nínú ilé lálẹ́ ọjọ́ yẹn. Spendi dẹ̀ bọ́ta, Spendi sọ pé òun ò sí nílé, Darosha ò sí nílé, wọ́n tiẹ̀ ní Darosha ò sí níbẹ̀ náà bẹ̀rù. Ó ní gbogbo àwọn làwọn wà nínú ilé lọ́jọ́ yẹn, gbogbo àwọn làwọn wà nínú ilé lọ́jọ́ yẹn.
Ẹ ní òru, èmi, Spending,
Spending,
OG Lifestyle, gbogbo aláwa lé.
Lifestyle.
Èèyàn kan, àwọn méjì nìkan tó ń sìn bẹ́ẹ̀, òun náà ni Darusha.
Ah, bàbá evidence ni gẹ́gẹ́ lọ lose ìwọ lọ́hùn. Ó dáa kẹ́yìn ọmọ yìí máa lọ bá àwọn tó lọ́pọlọ. Tẹ bá ní evidence tẹ fẹ́ gbé síta, ó díẹ̀ kẹ́ ẹ lọ máa bá àwọn tó lọ́pọlọ tó. Ẹ wo bàbá evidence ni gẹ́yìí dẹ̀ bàjẹ́. Ah, ọmọ tó yẹ kẹ́ ẹ rọra dè mọ́lẹ̀, kẹ́ ẹ fún ní nǹkan tó bá fẹ́, kó dẹ̀ dá tọwọ́ ẹ̀ lẹ̀, kó dẹ̀ kẹ́ ẹ fún ní nǹkan tó bá fẹ́, kẹ́ ẹ fún wọn ní security, kẹ́ ẹ fún wọn ní òkè. Ṣé South Africa lẹ́ ń lọ? No problem. Èèlò lówó South Africa? Má worry, àyanjú yẹn. Kí ló wà nílẹ̀ gangan gangan? Kẹ́ ẹ̀ dẹ̀jọ́ dúnàdúrà, kẹ́ ẹ̀ dẹ̀jọ́ dúnàdúrà. Táwọn náà bá gbowó tí wọ́n gbé nǹkan jáde, wọ́n mọ̀ páyé àwọn máa bàjẹ́. Tó bá gbowó lọ́wọ́ yín, Tẹ́ ẹ ti wá nǹkan fi dè wọ́n mọ́lẹ̀, kán gbowó lọ́wọ́ yín, wọ́n mọ̀ pé táwọn ò bá fi nǹkan yẹn sílẹ̀, ayé àwọn máa bàjẹ́. Security ló yẹ kẹ́ fáwọn ọmọ yìí. Ta ló máa wá fẹ́ jáde sọ̀rọ̀ mọ́? Security ló yẹ kẹ́ fún àwọn ọmọ yìí, kẹ́ ẹ guarantee wọn, kẹ́ ẹ guarantee wọn. Ta ló fẹ́ gbé evidence tó tó yẹn lẹ̀ tí ò ní wá security? Ta ló fẹ́ gbé evidence tó tó yẹn lẹ̀ tí ò ní fẹ́ wá security? Ẹ dá mi lóhùn.
Ṣá òru ọjọ́ yẹn ló ń kúrò nílé. Bá ṣe ń dé kò tẹ́ bá wọlé gan, Darusha lọlé, Prime Boy yẹn kò bá wa délé rárá rárá tiẹ̀. So ìsàlẹ̀ tí àwa sùn sí pẹ̀lú àdúrà everybody, èmi gbọ́ ariwo, but normal, everybody náà ṣe mọ̀ pé ó normal because wọ́n jẹ́ kò sígbà tó kì í ní issue. Few times tí mi bá wà ń bẹ̀, most times tí mi máa wà ń bẹ̀, time tí show bá wà, because ó máa fún everybody lówó.
Òun ni wọ́n sọ yìí, wọ́n ní kò sígbà tí Mohbad àti Wùnmí tí wọn kì í ní issue. Oyin kọ́, can you help me mute? Wọ́n ní kò sígbà tí Wùnmí àti Mohbad tí wọn kì í ní issue. Wùnmí dẹ̀ ń ṣe bí ẹni pé bóyá relationship wọn ni the most perfect relationship, the most perfect relationship.
Tí gbogbo àbá ti wà ní show yẹn, everybody, àtẹni tó tiẹ̀ ṣe anything, everybody máa gbowó. So gbogbo àlọ́ àwọn bẹ́ẹ̀. So òru ọjọ́ ìbá ṣe dé, ẹ̀mọ́ ti rẹ everybody, immediate everybody sùn, but ó jí yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń smoke. So bóyá àbí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo yẹn ṣá, tóun ti lọ síbẹ̀. Almost everybody tó wà tó máa ń gbé ń bẹ̀, ọlá pé mi ò ń gbé ń bẹ̀ steady steady báyẹn, almost everybody tó máa ń gbé nínú ilé yẹn náà ní one or two ní orí phone. The same thing tí àwọn àdúrà àti Dàmọ́lá.
Mo fẹ́ béèrè lọ́wọ́ Mr. Yomi, tó bá pé iṣẹ́ tí wọ́n lè ṣe lórí voice note yìí wà. Kid Boss.
Yes, sir.
Kí lẹ feel?
Yes. But Yomi is here.
Yes. Silence is available.
Mr. Yomi ṣe wà.
Ah, mo kàn gbọ́ láti ojú ọ̀run dáadáa rò. Kílẹ̀ rí, kílẹ̀ rí.
Voice note yìí.
Yeah.